Ní tèmi Gbẹ̀ngà bá ń ṣeré, àwọn ayé má dìde jó. Táládìsá bá ń ṣeré, àwọn ayé má dìde jó. Ọkùnrin adéfìlà wá, obìnrin awégèlè wá o. Wọ́n máa jíjó foundation àríyá ṣẹlẹ̀ lákọ̀tún. Àwọn kan dẹ̀ máa wà tó bá ti wò pé àwọn tí tó tán o, àwọn tí wọ́n ti ń gbọ́ wọn, àwọn á máa fi ẹni tí wọ́n bá ní ìdí nǹkan yẹn, àwọn máa fi pa wọ́lẹ̀.
A máa fi wọ́lẹ̀.
Alhaji Sefiu Alao wọn ò burú because wọn ò dẹ̀ ṣe olórin kankan. Ọ̀tá ẹni tí wọ́n nà ní ọ̀tá ẹni tí wọ́n nà lọ ojú agbo mi ní ìjọ Sátidé o. Ọ̀tá ẹ̀ ti kú o. Ṣẹ̀fíù Alao lẹ́nu ọlọ́run mi yàn ó, gbogbo wa ti gbà fún. Ìwọ wa ń kó ga sókè oníwọ́ onígbà fún. Ẹ jẹ́ bóníire ọ̀ kíre ẹ lè bọ́ ẹ rí rẹ́ra ẹ sílẹ̀ kọ́ lọ́hún lè gbé ẹ ga.
Ẹ ṣàánú Màláìka Ẹ̀gbá.
Ṣàánú fún wa.
Ó yẹ kí wọ́n ti ṣe rẹ́kọ̀dù bíi 6 sí 7, ẹyọ kan ṣe péré ni wọ́n ṣe ṣe.
Ìyẹn wá, ó wá náwó sí mi lápò. Àṣé bó ṣe náwó sí mi lápò yẹn, ó ń kó picking pocket lẹ́nu yẹn.
Òkè, ó tún kó wà pọ̀ yìí ni.
Ó tún kó àpò mi. Èmi dẹ̀. Ẹnìyẹn wá ń ṣà ń sọ̀rọ̀ owó ní etí mi. Bó ṣe wá ń sọ̀rọ̀ owó yẹn létí mi pé òun máa ní di 30,000 ní ọdún yẹn lọ́hùn. Òun ní di 30,000 pẹ́ni tó bá tẹ̀lé yá òun. Bí èèyàn kan ṣe sọ fún ni wípé kókó wá bá mi pé mo máa yá lówó yẹn tí n bá ní
owó lọ́wọ́.
Onífújì kan là ń jà lágbo. Opinion tó bá bá lọ síbì kan ló máa rí níbi tó wà. Tó bá bá dáadáa lọ sí ọ̀dọ̀ onífújì, wà á bá dáadáa ń bẹ̀.
Wà á bá dáadáa bẹ́ẹ̀.
Àwọn onífújì yémi, Ọlọ́run dẹ̀ wá ṣàánú mi. Ẹ rí ilé ayé ta wà yìí náà wà. Àwọn kan máa wà, wọ́n máa máa deny aṣíwájú wọn.
ọ̀gá wọn, Ọmọlẹ́yìn náà ó ṣeé ṣe kó wá
Ọmọlẹ́yìn dẹ̀ ni wọ́n jẹ́ pẹ̀lú sẹ́ni yẹn. Bọ̀ tó bá ti ń pè ń bì kan, wọ́n máa máa, but àwọn ò ní ṣe bẹ́ẹ̀. Bàbá Alhaji Sefiu ò ṣe ẹnì kankan. Onífújì ìwọ ni kó múra síra ẹ, múra síra ẹ. Èèyàn tí ó fẹ́ kémi súnmọ́ òun tí mo ta sí, tóun náà fọ́ yàyà ta sí mi, ṣe mọ̀?
Ẹjọ́ ta, ẹjọ́ máa mú.
Àjọ máa máa wà. Ọlọ́run bó ṣe pè é mo ṣe bá ẹ bẹ́ẹ̀. Sátìrámọ́nì ọba léwi léṣe, ohun mo ti ń létí pẹ́ lọ́jọ́ kan mà ló wọlé. Ọlọ́run ti ṣàánú mi, mo ti ṣe rẹ́kọ̀dù foundation ìpínlẹ̀.
Ìpínlẹ̀.
Ní 2013 ni mo ṣe. 2013 tí mo sọ yìí, ó ti lọ fà o.
Ó jìnnà o. Bí ọdún bíi ọdún 12 bá ní.
Gbogbo ìgbà yẹn, Alhaji King Sulaimon Alao Adekunle Malaika.
Malaika.
Wàláì, kò ń ṣe tí fọ́nbù. Wọ́n dá mi mọ̀ dáadáa.
Òkodoro Yorùbá Tẹlifíṣàn.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi gbogbo tí ẹ ti ń wò wá. Ìkànnì Òkodoro Yorùbá Tẹlifíṣàn, ibẹ̀ gangan náà ni ẹ já sí. Abẹ̀yìn arọ̀yìn pé bí ẹ ṣe ń bá wa wo àwọn fọ́nrán yìí, ẹ máa bá wa subscribe sórí àwọn àkáǹtì wa lórí Facebook, Kubase Master, ó wá ní bracket Òkodoro Yorùbá Tẹlifíṣàn ọ̀nù, ní TikTok, Òkodoro Yorùbá Tẹlifíṣàn, Instagram, Òkodoro Yorùbá Tẹlifíṣàn, lórí YouTube, Òkodoro Yorùbá Tẹlifíṣàn. Ẹ má wàá gbàgbé láti tan notification button sílẹ̀ nítorí àwọn fọ́nrán míì tí ó máa máa jáde. Ojú tó tún wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di. Ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ̀lé wa. Mo sọ fún yín pé lórí ìkànnì Òkodoro Yorùbá Tẹlifíṣàn yìí, a máa máa gbé àwa ògo, àwọn ògo, àwọn tó nógo nípìnlẹ̀ Ògùn, lábẹ́òkúta, kàràkàrà gbogbo ìpínlẹ̀ Ògùn kákàkiri nílé lóko lódò. Ẹ̀yin èèyàn mi, ẹ ti rí àlejò tí ó wà ní ẹ̀gbẹ́ mi yìí, olórin àgbáyé ni wọ́n, tí kì í ṣe olórin lókà, àbí ọ̀gá mi sá? Ẹ ọ̀gá mi.
Ọlọ́run ni.
Ọ̀gá mi, ẹ bá mi dárúkọ yín fún àwọn tí wọ́n ń wò wá nílé kọ́ lè mọ̀ pé ẹni tó bá ṣeé ṣe gan, ẹ lè forin Kẹfọ́rin ṣe gbogbo ara yẹn, ọ̀gá mi.
Mo ní tọ́jọ́ báyọ̀ ayọ̀ tàṣẹ tàṣẹ ní òrùn oníran kò gbàgbé àṣẹ sílé. Èmi Olúwa gbé mi ga màlà mà lówó lọ́wọ́, gbogbo ojú tó ń rí mi kálá kanílárí.
Àmín.
Tọ́jọ́ báyọ̀ ayọ̀ tàṣẹ tàṣẹ ní òrùn oníran kò gbàgbé àṣẹ sílé.
Àmín o. Bẹ́ẹ̀ ni, ọ̀gá mi.
Èmi Olúwa gbé mi ga màlà mà lówó lọ́wọ́, gbogbo ojú tó ń rí mi, etí tó ń gbọ́ mi, ọwọ́ tó ń náwó fún mi kálá ká lówó lọ́wọ́.
Àmín o. Àmín o, ọ̀gá mi. Ẹ wá ṣe ẹ wá dárúkọ yín báyìí, kẹra fóun ohun wíwú tọ̀dọ̀ mi báyìí, kẹ́ fi dárúkọ yín kọ́ lè mọ irú ẹni tí ó wà ní ẹ̀gbẹ́ mi ní kíkún.
Èmi ni ọmọ yín, olólùfẹ́ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, family yín, aráalé yín tẹ́tìmọ̀ tipẹ́, Gbẹ̀ngà Àdìsá Abọ́lájí, aka Mr Foundation, Malaika Ẹ̀gbá.
Nígbà tí a ti ń darúkọ yẹn bọ̀, mo ti wò pé orúkọ kan fẹ́ ṣe kinní bẹ̀ mí tí ìgbà orúkọ yẹn nígbà tí wọ́n á ní Màláìka Ẹ̀gbá, ibẹ̀ náà kàn mí ṣe wà gbalẹ̀. Ọ̀gá wa Gbẹ̀ngà Àdìsá Màláìka Ẹ̀gbá, ta ni Màláìka Ẹ̀gbá gangan? Ń boná bí Màláìka Ẹ̀gbá sí, ọmọ bo ni Màláìka Ẹ̀gbá?
Alákọ̀ọ́kọ́ náà, Ọlọ́run ló ń jẹ́ mi ni, Ọlọ́run ló yàn mí. Gbẹ̀ngà Àdìsá Abọ́lájí, òun ni orúkọ tí màmá àti bàbá tí wọ́n sọ mí.
Báwo wá ni Màláìka Ẹ̀gbá ṣe yí wọ̀?
Ibi tí Màláìka Ẹ̀gbá ti yíwọ́ ni pé èmi náà kọ́, Ọlọ́run ni, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bọ̀. Gbà tá ti bẹ̀rẹ̀, tá ti ń kọrin, oríṣiríṣi orin ni a ti kọ. So kó tó di pé bóyá mo wá ṣẹ̀ṣẹ̀ wá rí mentor mi kan, àwọn náà ń pè ní Alhaji King Sulaimon Alao Adékúnlé Malaika.
Màláìka. Mentor yín gangan ni Màláìka.
Mentor mi ni wọ́n, but kò ń ṣe pé àwọn náà ni mo fi bẹ̀rẹ̀ o. Ṣe mọ̀ pé tá bá ti kọ́kọ́ fẹ́ máa bẹ̀rẹ̀ orin, tó gbogbo olórin tó bá sọ pé òun ń kọrin láyé yìí,
kò lè kọ́kọ́ mú style kan.
Kò lè kọ́kọ́ sọ pé òun mú style ti tòun, because ayé àwọn bàbá wa King Sunny Adé, bàbá wa Ebenezer Obey, torí pé mo rántí lọ́dún yẹn lọ́hùn, ilé tí mò ń gbé ní kékeré ni o, Ọlọ́run ṣìṣe ayé dáadé, gbogbo àyẹn náà máa ń wà. Orin ló máa ń jí mi lójú oorun.
Lójú oorun.
Èèyàn kan wà ní ilé tí mò ń gbé yẹn, ó like Obey gan, ó like Sunny Adé. So láti nǹkan bíi 3 òru ni bàbá yẹn Ni bàbá yẹn ti máa ń play àwọn orin yẹn.
A ti máa play orin yẹn.
Ó wá súnmọ́, ṣe mọ̀ pé room and parlour kan máa wà tó máa ń tó máa ń kọ́lẹ̀kùn tó máa já síra wọn.
Bẹ́ẹ̀ ní tẹ́ pé ilẹ̀kùn máa já síra wọn.
So tí bá ti wá ń gbọ́ sound yẹn látojú oorun, wọ́n máa kọ́ gbọ́ ilé ayé
fúngbà díẹ̀ ni o, ọmọ aráyé ẹ ṣeré o.
So ti yé yẹn, ohun orin bàbá Òbí yẹn, orin yẹn ló máa jí èmi sílẹ̀.
Ló máa trigger yín.
Mo máa látojú oorun ni mo ti máa ń gbọ́. Mo dẹ̀ like orin gan, even gan àpà ijó ijó ni mò ń jó jù nígbà tí mo ń sọ yìí.
Ijó.
Bẹ́ẹ̀ ni, kò sí.
Bàbá kẹrì, bàbá kẹrì, ijó máa fi ti bàbá.
Gbogbo time yẹn kẹ́ni ni àwọn orin kan jáde, àwọn Alhaji Kollington Àyìnlá, kọ́lọ́n bá mi lọ́rẹ̀ mi wọn.
Àmín, àmín, àmín.
Agbájélọlá Barrister, kọ́lọ́n bá mi forí jì wọ́n.
Àmín, àmín.
Fuji Garbage àti ijó yóyò ó jáde sígbà kan náà.
Yóyò.
So ijó yóyò yẹn ni mo wá like bí pé ṣe mọ̀ pé ẹ o tó máa ń ṣọwọ́ báyìí, ijó yóyò, ijó ẹ tó máa ń ṣọwọ́ báyìí yẹn, tí n bá ti lọ, tí n bá ti gbọ́ orin yẹn, mo máa máa jó lágbo yẹn, máa jó bí wọ́n ṣe ṣe fídíò yẹn.
Ijó yóyò, ijó yóyò. Ijó Kíní yẹn.
So àwọn èèyàn máa náwó fún mi, náwó fún mi, náwó fún mi. Láti gba àwọn boys mi kọ́kàn rí mi ni tó jẹ́ pàjọ́ ń ṣe ọmọ kékeré ládùúgbò pé, "Ah, kí ló dé ìwọ náà ó nẹ́bùn orin?" Mo yẹn bọ́ ṣe ń kọrin yẹn náà ni mo ṣe máa kọ́ nẹ́bùn orin ya, jẹ́ ká náà ká tó ago àṣà bẹ̀rẹ̀ sí ní Form àṣà agolo jọ, bẹ̀rẹ̀ sí ní kọrin, kọrin, kọrin.
Máa kọ́ tẹ̀lé wọn. Ká form group. Tó agolo.
So a ṣe gbogbo yẹn. Àti wáyà, mo wá wò pé, ah, kí ni mo tún lè ṣe tí mo tún lè fi mú nǹkan yìí tó máa fi jó tó? Mo wá ṣáà lọ bá bọ̀dá mi kan pé.
Ta ni bọ̀dá yín yẹn?
Bọ̀dá mi, headmaster, irun lọ́ngẹ̀. Ọ̀gá mi tún ni wọ́n. Mo ṣáà lọ bá wọn pé àwọn onífújì tó ń kọrin ládùúgbò yìí, mo fẹ́ wà pẹ̀lú wọn. Mo ṣe wà pẹ̀lú wọn nìyẹn. Mo ṣáà ń gbérin lẹ́yìn àwọn ènìyàn.
Ìjẹ́ ṣé ẹ rántí ọdún yẹn, bóyá 19 kìíní kan ní ìgbà yẹn, ṣé ẹ rántí?
Ah, mo lè sọ pé mo rántí, 89, 1989.
1989.
90.
Ọjọ́ ti pẹ́.
89, 90.
Ọ̀gá mi Gbénga Àdìsá Màláìgbà, nígbà yẹn, ṣé ẹ mọ̀ pé àwọn kan wà tó yẹ pé nígbà tẹ jáde tẹ lọ bá ọ̀gá yẹn, headmaster yẹn, pé mo fẹ́ pẹ̀lú àwọn onífújì àdúgbò yìí, àwọn agbègbè yìí, state yìí, ìlú yìí, ẹ máa àwọn kan wà tó yẹ pé wọ́n máa jẹ́ set yín, àwọn kan wà tó máa jẹ́ pé wọ́n máa jẹ́ bíi senior sí yín, àwọn kan wà tó máa jẹ́ pé wọ́n máa jẹ́ pé ọmọlẹ́yìn ìgbà tẹ́yìn jáde, ẹ̀yìn ìgbà tẹ́yìn jáde lọ́sẹ̀ jáde, àwọn wo ni?
Ṣé ní gbogbo gbà yẹn?
Bẹ́ẹ̀ ni.
Àwọn tèmi rí láṣíwájú nígbà yẹn, wọ́n pọ̀.
Ẹ̀mẹ́ mention díẹ̀ nínú orúkọ wọn.
Wọ́n pọ̀ ní Abẹ́òkúta wa ta wà yìí. Tí mo rí láṣíwájú nígbà yẹn tí mo ti ń gbóhùn wọn, Alhaji Dr. Shefiu Alao.
Ọ̀gá.
Aṣíwájú Apila.
Òpómúléró.
Bẹ́ẹ̀ni, Shefiu Alao lẹ́nu Ọlọ́run mi yàn, gbogbo wa ti gbà fún. Ìwọ wa ń kó ga sókè, oníwọ́ onígbà fún ẹ jẹ́ bóníire ọ̀ kíre ẹ lè bọ́ ẹ rí rẹ́ra ẹ sílẹ̀ kọlọ́hún lè gbé ẹ ga. Alájì Alao lẹ́ni Ọlọ́run mi yàn, gbogbo wa ti gbà fún.
Kábíyèsí.
Ìwọ wa ń kó ga sókè, oníwọ́ onígbà fún o, ó jẹ́ bóníire ọ̀ kíre ẹ lè wá ẹ rí rẹ́ra ẹ nílẹ̀ kọlọ́hún lè gbé ẹ ga. Alhaji Shefiu Alao, wọ́n ti ń ṣe record ní gbogbo ọdún tí mò ń sọ yìí.
Tó ti ń ṣe sẹ́yìn sẹ́yìn.
Wọ́n ti ṣe record dáadáa tí wọ́n ti mọ̀ wọ́n, àwọn wò wọ́n láṣíwájú ní gbogbo gbà yẹn.
Ní gbogbo gbà yẹn.
Alhaji Mọ̀rúfù Ebi, LFF àbí record wọn tó ṣẹ̀ṣẹ̀ jáde sí, Kọ́lọ́n túnbọ̀ bá mi tì wọ́n sókè sí, Gbogbo wọn túnbọ̀ bùyọ sí.
Tó yẹ jáde, bẹ́ẹ̀ni. Àmín, àmín, àmín. Àmín, àmín, àmín.
Alhaji late Musiliu Adisa Tutuye ní Àdátán.
Tutuye, Tutuye.
Wọn ni mo rí wọn láṣíwájú nígbà yẹn dáadáa, pẹ̀lú àwọn Alhaji kan, Alhaji mi kan tún wá wà, ah, kọ́lọ́n bá mi forí jì wọ́n.
Gbà yẹn. Àmín.
Adéyínká Tobacco.
Tobacco.
Ìtẹ́lọ́rùn Alhaji, mo rí wọn ní aṣíwájú mi.
Wájú gbà yẹn.
Adéolú, Alhaji Adéolú tó wà lágọ̀ọ́bà.
Adéolú tó wà lágọ̀ọ́bà.
Mo rí wọn láṣíwájú mi Mẹ̀múdù.
nígbà yẹn. Tí gbogbo wọn dẹ̀ mọ̀ yín dáadáa.
Mẹ̀múdù kan náà wà lágọ̀ọ́bà, Mẹ̀múdù Bẹ́ẹ̀ni, Mẹ̀múdù kan náà wà lágọ̀ọ́bà.
Tọ́ mọ̀ yín dáadáa.
O àwọn aṣíwájú mi.
Iwájú nígbà yẹn.
Jẹ̀lílẹ̀ Àdìsá, Jẹ̀lílẹ̀ Àdìsá Atọ́lá ní Jẹ̀lílẹ̀ Àdìsá ní kò ń ṣe Jẹ̀lílẹ̀ Àgókò.
Àgókò.
Jẹ̀lílẹ̀ Àdìsá, ẹ̀gbọ́n mi ni, ọmọọṣẹ́ mọ́ra náà làwọn náà. Aṣíwájú mi, Aṣíwájú mi ni wọ́n.
Ọmọọṣẹ́ Mọ̀rúfú Ebi. Ni wọ́n.
So àti Mọ̀rúfú Onírú, because mi ní deny àwọn tí mi ò bá ní dì ṣe mo ṣe rí ilé ayé ta wà yìí náà wà, àwọn kan máa wà, wọ́n máa deny Aṣíwájú wọn.
ọ̀gá wọn. Ọmọlẹ́yìn náà ó ṣeé ṣe kó wá.
Ọmọlẹ́yìn dẹ̀ ni wọ́n jẹ́ pẹ̀lú sẹ́ni yẹn, but tó bá ti ń pè ń bì kan, wọ́n máa, but àwọn ò ní ṣe bẹ́ẹ̀. Àwọn tí mo rí wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀ tí mi dẹ̀ lè dárúkọ. Aláàjì mi kan náà wà ní Òkèbodè, Òkèbodè, níyànà Òkèbodè ní Ṣàpọ̀n, Ṣáúrá. Ah, aṣíwájú mi ni wọ́n, torí mo gbérin lẹ́yìn wọn yẹn, wọ́n ti dà fáǹsì.
Ṣọ́ọ̀ṣì wà dé sí. Wọ́n ti dá fá báyìí.
Aláàjì mi kan náà wà, kọ́ ló ń bá mi forí jì wọ́n.
Àmín, àmín, àmín.
Mufu Karashi.
Àmín. Karashi, Karashi.
Aláàjì mi kan náà tún sì wà, Ọlọ́ládé Múmúnì Àkànmú Sunshine ní Ìtàmọ́rìn. Àwọn aṣíwájú mi tí mo bá ní gbogbo ìgbà yẹn tó ti ń kọrin nìyẹn.
Gbà yẹn Tọ́tẹ̀ recognize yín dáadáa.
But àwọn tó kù lẹ́yìn yẹn tí tó tún wá jẹ́ ọ̀ṣọ́rọ́ tó àjọ ń kọrin, tó tún ń kọrin sìn, mi ì tí mọ̀ wọ́n gbà yẹn.
Kàrà. Ṣé ẹ mọ̀ pé ọ̀gá wa Màláìgbà, nílé ayé yìí, ẹ̀dá ò ní àròpin. Ẹni tó bá ṣubú kó má lọ rò pé bóyá òun ò lè dìde o. Gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà ṣe máa ń sọ, ẹ wo ọ̀gá wa, ẹ̀gbọ́n wa Mọ̀rúfú Ebi, ẹ wo ibi tọ́lọ́run lọ báyọ̀ sí wọn tó padà gbé, tọ́lọ́run wá padà gbé táyé bẹ́ẹ̀ sì ní gbọ́ wọn padà.
Ọlọ́run.
Mo tẹ̀ mọ́ pé báyé ṣe bẹ̀rẹ̀ sí ní gbọ́ wọn padà lágbọ́ Ọlọ́run ọba, ayé wà ní sọ pé àkúlérè tá a gbọ́ ọmọ. Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀ sí wọn.
Àmín, Èmi náà ń ṣàdúrà fún wọn, mo dẹ̀ ń ṣàdúrà fún Àmín.
Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀ sí wọn. Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀ sí wọn. Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀ sí wọn. Ẹ ọ̀gá wa Màláìgbà, tábàkà ní méní méjì mẹ́ta, ó tó album mélòó tẹ̀ ti ṣe báyìí tó jẹ́ record?
A dúpẹ́ fọlọ́run.
Alihamudulilayi.
Ọlọ́run ò ṣe wá ní ejò tó wá tó kọjá lórí ọ̀páta tí kò ní pa.
tó kọjá lórí àpáta tí ò ní pa.
Ọlọ́run ti ṣàánú mi, mo ti ṣe record foundation ìpìlẹ̀.
Ìpínlẹ̀.
Ní 2013 ni mo ṣe, bọ̀ ìmí náà ti wà o, but mi record kan tí mo sì ṣe tó jẹ́ full album, Side one, side two. But lẹ́yìn yẹn, mo tún ti ṣe àwọn Mo ti ṣe àwọn single nínú year yìí Tí wọ́n ṣe bóyá bíi méjì, mẹ́ta.
Side two. Track mi. nínú year yìí. Ẹ ọ̀gá mi, ṣé Ẹ ṣé láti 2013 tẹ̀ ti ṣe record yẹn, ṣé kò wùn yín kí ẹ ṣe record ni, àbí ẹ ò rẹni tó pè yín pé ẹ wàá ṣe record wá, àbí kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Ó wà. Bẹ́ẹ̀.
Torí pé àwọn tó ń wà nílé kákàkiri gbogbo àgbáńlá ayé yìí, wọ́n nífẹ̀ẹ́ láti lè máa náwó sórí nǹkan báyìí, pàtàkì jùlọ ẹni tó mọ̀ pé ó nógo, tó nẹ́bùn, ṣùgbọ́n tí ó yẹ pé kinní yìí ni ò jẹ́ kí ẹ gẹ́tì kan tí mò ń sọ.
Kìíní yẹn ni Adéyanjú.
Bẹ́ẹ̀ ni, owó ni Adéyanjú.
ló ń pè
Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ jẹ́ mọ̀ pé owó ní tóun ò bá sí kẹ́ni kankan máa dábàá òun? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ ní àárín yẹn sà?
Nǹkan tó ṣẹlẹ̀ láàrin yẹn tí mo rí, tí mo kàn lè sọ bíyá bíi méjì tàbí kan nínú ẹ̀ ni pé alákọ̀ọ́kọ́, ẹ mọ̀ pé 2013 tí mo sọ yìí, ó ti lọ fà o.
Bẹ́ẹ̀ ni sà. Ó jìnnà o. Bí ọdún bíi ọdún 12 bá ní kọ́ ní.
Gbogbo ìgbà yẹn- gbogbo ìgbà yẹn la máa ń a sì ń ṣe CD. Even gan mo ṣe, a sì ní gbogbo ìgbà tí mò ń sọ yìí gan, a sì ń play àwọn cassette yẹn gan gbà yẹn.
Cassette. Cassette a máa ń fọwọ́ yí báyìí yẹn.
Bẹ́ẹ̀ ni sà. Àwọn wá ń pe ẹgbẹ́ kan ní àwọn ẹgbẹ́ MAN. Ẹgbẹ́ MAN, Fuji Music Advertisement Association of Nigeria.
Nigeria.
MAN, àwọn ẹgbẹ́ MAN yẹn sì wà ń gbà yẹn tí wọ́n máa ń bá wa ta cassette.
Cassette.
Bọ̀ bí nígbà tá a ti ń bọ́ sí 2014, 15, 16, ṣe mọ̀ ojú ńlá sí gbogbo nǹkan.
Ayé kọ̀ǹpútà ti dé.
ayé ń dayé Kọ̀ǹpútà, ṣó ti yé yín àbá mi? So gbogbo nǹkan yẹn ń die down, kò sí promoter mọ́. Àwọn tó ti ṣe promoter yẹn síwájú, sẹ́yìn sẹ́yìn sẹ́yìn, tó ti rí nǹkan tó fẹ́ rí ń bẹ̀, wọ́n ti jẹ́ Kò sí ẹni tó dẹ̀ fẹ́ gbé olórin tó ṣẹ̀ṣẹ̀ Bẹ́ẹ̀ ni.
Níbẹ̀, wọ́n ti drop ẹ̀. Láyé ìgbà yẹn kẹ́ ni promoter kẹ́ ló máa ń jẹ́ olórin jù. Wọ́n máa ń jèrè olórin.
Bẹ́ẹ̀ ni. Record tí mo ṣe lọ́dún yẹn lọ́hùn-ún sà, ṣe rí ká máa ṣàánú, ó dáa. Nǹkan tí mo fi rí record tí mo ṣe yẹn ṣe ni pé èèyàn kan wà, ó máa ń ṣe record fáwọn olórin tí wọ́n jẹ́ ọ̀gá sí mi, táwọn tí mo kà yẹn, tí mo ti kà lọ síwájú.
Kà síwájú yẹn.
Bí àwọn Saheed Ọlọ́ládé àti ọ̀gá mi náà kọ́ wà, Jákòsté.
Ok.
Wọ́n ṣe record Jákòsté yẹn. Wọ́n ṣe record Jákòsté yẹn báyìí, ṣó ti yé yín? Bóyá record yẹn wá ṣe bákan bákan, ó rọ́ bákan bákan.
Ó rọ́ bákan.
Ẹnìyẹn wá ń ṣà ń sọ̀rọ̀ owó ní etí mi. So bó ṣe wá ń sọ̀rọ̀ owó yẹn létí mi pé à, òun máa nídìí 30,000 ní ọdún yẹn lọ́hùn, òun nídìí 30,000 pé ní tó bá tẹ̀lé yá òun. Béèyàn kan ṣe sọ fún ni wípé kókó wá bá mi pé mo máa yá lówó yẹn tí n bá ní
Yá owó lọ́wọ́.
So Ọlọ́run wá dẹ̀ wá bá ẹnìyẹn ṣe, ó bówó lọ́wọ́ mi.
Lọ́wọ́ yín.
Mo wá yẹ ẹnìyẹn ní 30,000 yẹn.
30,000 yẹn kẹ̀ǹgbà yẹn bíi 3 million.
Bẹ́ẹ̀ ní sìn. So mo wá yẹ ẹnìyẹn ní 30,000 yẹn.
Kábíyèsí.
Tẹ́nìyẹn náà bá ń wò mí, ó máa gbọ́, ó máa rí nǹkan tí mò ń sọ. Mi purọ́.
Mo sọ pé tí pé òótọ́ ni Gbénga Àdìsá sọ yìí.
Mi ò sọ wọn ní bàjẹ́. So wọ́n wá yá mi ní 30, mo wá yá wọn ní 30,000 yẹn. So ìgbà tí wọ́n wá ṣiṣẹ́ yẹn tán, ìgbà tó wá tó ṣiṣẹ́ yẹn tó tajà yẹn, mi mọ bí ọjà yẹn ṣe rí, owó yẹn ò ṣáà tètè bọ̀ sí sísan.
Sísan.
So ẹnìkan dẹ̀ wá ń ló like mi, ó like ẹnìyẹn náà, jọ máa ń rìn ní. Bí ẹnìyẹn ṣe wá bá mi nìyẹn pé, "Ah, Gbénga, ó ṣe kúkú sọ pé kẹ́ni kó gbé ẹ wọ studio, Kó fi wọ studio wa, kò dẹ̀ wówó sí ni."
Kó fowó studio.
Mo ṣe opportunity yẹn.
Ẹ̀kọ́ lóní.
Bí ẹnìyẹn, mo yẹn sọ fẹ́ nìyẹn báyìí pé ẹ sà, ẹ jọ̀ọ́ sà, aláyẹ jọ̀ọ́, honourable, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jẹ́ kí n owó tí mo fẹ́ fún ẹ, jẹ́ kí n wówó sí kí n ah. Ó ní àìwọ́ ọmọ yìí, ó máa gbọ̀n kẹ́ ẹ, nǹkan tóun náà tó wà lọ́kàn òun nìyẹn.
Láti sọ fún yín tẹ́lẹ̀.
Pé but ó yá, nǹkan báyìí ló yẹ kó ṣe o, but nǹkan báyìí ni kó ṣe, pé torí pé èmi náà ti gbà wọ́n ní ìgbà Àfikún náà gbà mí ní ìgbà Mo wá sáré rọ opportunity yẹn, mo fi ṣe promoter dẹ̀ ni òun náà ló ṣe gbogbo everything.
ìgbà kan. Ìgbà ẹ̀rùn. Gbogbo jacket, everything.
But mo ṣáà ṣe launching, mo ṣe gbogbo ẹ̀ fún ara mi náà, wàá ṣáà ṣe. So ni mo fi ní opportunity yẹn láti ní album yẹn kan jù.
láti ní album kan ṣo yẹn lọ́wọ́.
But ìgbà tójú wa ńlá sí, gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ ń béèrè ló fa ọ̀rọ̀ tí mo sọ.
Ọ̀rọ̀ yẹn.
Ìgbà tójú wa ńlá sí, kò sí promoter tó fẹ́ gbólórin tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀. Kò sí promoter mọ́.
Ìgbẹ́ kò sẹ́ni tó fẹ́ kówó lẹ́mọ̀ bíi ti tẹ́lẹ̀.
Tó ti yé yín, ìrẹ̀wẹ̀sì wá dé sọ́kàn, ìrẹ̀wẹ̀sì dé, kò sí ọ̀nà àbáyọ láti sọ pé kò jẹ́ ṣòwò kékeré la fi ń ṣe record jáde tì ń sìn gan tó afẹ́ni tó rí bá wà ní ẹ̀yìn ẹ̀.
Ẹ̀yìn ẹ̀.
Ṣó ti yé yín, ló máa ṣeré ẹ nínú ayé la wà, èrò pọ̀, ṣùgbọ́n ẹni tọ́lọ́run bá bá ṣe
ló máa rọ́nà lọ.
Ẹni tí kòkó ẹ̀ bá yè ló mọ̀ ọ́ lọ, kò sẹ́ni tí ò mọ̀ ṣe.
Kábíyèsí.
So bó ṣe ń là sí ló fa nǹkan yẹn.
Gbénga Àdìsá Màláìgbà, ṣùgbọ́n ẹ̀yin nígbàgbọ́ pé láìpẹ́ yìí Ọlọ́run máa ṣe.
Ìgbàgbọ́ mi pọ̀ gan.
Torí pé ẹni tí ò bá tí kú onírètí o.
Bẹ́ẹ̀ ni sà.
Lágbọ́ Ọlọ́run bá láìpẹ́ yìí aláàánú kan ṣo tó jẹ́ gbẹgbẹ̀rún aláàánú lọ, Ọlọ́run á rán sí yín.
Mo nígbàgbọ́ pé
Àwọn èèyàn wa, nítorí pé ńgbà tá a ti sọ fáwọn èèyàn pé Gbénga Àdìsá ni à ń gbé bọ̀, wọ́n wá ní pé àwọn fẹ́ gbọ́ ohùn yín lórí beat. Máa play beat fún yín nísìnyí kẹsà kásá fi dárayá díẹ̀ ká tó continue ní orí ọ̀rọ̀ wa.
Ok. Orí mi bá mi ṣe kẹ́mi máa yàn kú, jẹ́ ń bá wọn ṣe gọ́là láyé. Àpèrè orí mi àfiré. Ìdíṣẹ́ fújì tí mo yan láyọ̀ mi, kò ṣe wá fi mí wọn ní gbogbo àgbáyé. Ọlọ́run tó fi mí wọn máa fi mí wọn láwọn pa, máa fi mí wọn láwọn pa ọjọ́. Orí mi bá mi ṣe, tètè bá mi ṣe, orí mi bá mi ṣe, orí mi bá mi ṣe, kẹ́mi máa yàn kú nílé ayé mi Àdìsá. Ọlọ́run tó fi mí wọn máa fi mí wọn lá. Ọlọ́run tó fi mí wọn máa fi mí wọn lá, máa fi mí wọn láwọn pa Ọlọ́run. Onítẹ̀mí Gbénga bá ń ṣeré, àwọn ayé má dìde jó. Táládìsá bá ń ṣeré, àwọn ayé má dìde jó. Ọkùnrin adéfìlà wá, obìnrin awégèlè wá o. Wọ́n máa jíjó foundation, àríyá ṣẹlẹ̀ lákọ̀tún. Adẹ̀ máa jíjó gbẹ̀ngùsẹ̀, àríyá ṣẹlẹ̀ lákọ̀tún o. Bóyá bàbá màmá wọn ń jó, wọn fọ́mọ náà jó, olóyin ládùn gidi gan. Bàbá màmá wọn ń jó, wọn fọ́mọ náà jó, olóyin ládùn gidi gan. Brother sister wọn ń jó, àwọn tèmi wọn ń jó, àwọn alákọ̀wé ń jó, àwọn student wọn ń jó, tó fi kọ́ ọmọ léèwé o, ìyá lọ́jà o, bàbá alájẹ, bàbá màmá wọn ń jó, wọn fọ́mọ náà jó, olóyin ládùn gidi gan. Bàbá màmá wọn ń jó, wọn fọ́mọ náà jó, olóyin ládùn gidi gan. Ee, Ọlọ́run bọ́ ṣe pé mo ṣe bá ẹ bẹ́ẹ̀. Sátìrámánì ọba léwi léṣe, ohun mo ti létí pẹ́ lọ́jọ́ kan máa ló wọlé.
Àmín.
Mo gúnyán fún bàbá, bàbá lòun ò kì í jẹ yẹn.
Kò ń jẹ́ o.
Mo ló kà fún bàbá, bàbá lòun ò kì í jẹ. Mo wá gbọ́ lẹ́nu pásọ̀ pórí ọpẹ́ ni màmá dá.
Ọpẹ́ nìkan ló jẹ́. Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́ lẹ́nu afá pórí ọpẹ́ ni màmá kọ́. Ọlọ́run bọ́ ṣe pé ẹ̀ mo ṣe bá ẹ bẹ́ẹ̀. Sátìrámánì ọba léwi léṣe, ohun mo ti ń létí pẹ́ lọ́jọ́ kan máa ló wọlé.
Àmín.
Mo gúnyán fún bàbá, bàbá lòun ò kì í jẹ yán.
Jẹyán, kò jẹyán.
Mo ló kà fún bàbá, bàbá lòun ò kì í jẹ yẹn.
Ọpẹ́ ló jẹ.
Mo wá gbọ́ lẹ́nu pásọ̀ pórí ọpẹ́ ni màmá dá.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ gbọ́ lẹ́nu afá pórí ọpẹ́ ni màmá kọ́. Ẹ wo mi o, ẹ wo mi o, bá ti wáyé pa máa rí ṣóńdẹ̀ la máa rí.
Bẹ́ẹ̀ni.
Bá ti wálé ayé pa máa rí ṣóńdẹ̀ la máa rí.
Bẹ́ẹ̀ni o.
Ẹni máa lówó ní tomorrow o, ó lè máa mọ́ láti ní.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tó bá di ní tomorrow o, tó bá di ní tomorrow o, onítọ̀hún yẹn máa lówó. Ìyẹn dẹ̀ ní kádàrá ẹ̀dá o.
Kádàrá.
Ìyẹn dẹ̀ ní kádàrá ẹ̀dá o, kò dẹ̀ ní lọ́lá ìṣe foundation ni mo ṣe fẹ́nu sọ̀rọ̀ rere sí ra mi. Ìwọ gan fẹ́nu sọ̀rọ̀ rere sí ra ẹ̀.
Olúwa.
Àwọn ọmọgbà tí máa la ẹ̀ka ń bọ̀ àwọn máa fẹ́nu sọ̀rọ̀ rere sí ra ẹ̀.
Ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé káàkiri gbogbo àgbálá, iṣẹ́ ẹ gbọ́ nǹkan tí Gbénga Àdìsá Màláìka Ẹ̀gbá sọ tọ́ni wọn náà fẹ́nu ọnú rere fi sọ̀rọ̀ gidi fúnra torí pé
Ni mo ṣe fẹ́nu sọ̀rọ̀ rere síra mi. Ni mo ṣe fẹ́nu sọ̀rọ̀ rere síra mi. Ìwọ gan fẹ́nu sọ̀rọ̀ rere síra ẹ̀.
Ṣé o gbọ́?
Tóra ò mọ̀gbà tí máa la ẹ̀ka ń bọ̀ àwọn máa fẹ́nu sọ̀rọ̀ rere síra ẹ̀. Mo tún wá tẹ̀síwájú pé ìyá fẹ́nu sọ̀rọ̀ rere sọ́mọ ẹ̀.
Ẹ̀yin abiyamọ, ẹ̀ṣẹ̀ ń gbọ́.
Bàbá fẹ́nu sọ̀rọ̀ rere sọ́mọ ẹ̀.
Ẹ̀yin abiyamọ, ẹ̀ṣẹ̀ ń gbọ́.
Ọkọ fẹ́nu sọ̀rọ̀ rere sáyà ẹ̀. Aya fẹ́nu sọ̀rọ̀ rere sọ́kọ ẹ̀.
Torí mi ń fẹnu sọ̀rọ̀ rere síra mi, tòrá òun mọ́gbà tí máláìka máa
ń bọ̀, fẹ́ sọ̀rọ̀ rere sí àmì.
Àwọn mọ́gbà tí máláìka ń bọ̀ wá.
Máa fẹnu sọ̀rọ̀ rere sí àmì. Gbẹ̀ngà Àdìsá Màláìgbà, lágbára Ọlọ́run bá Ọlọ́run ò ní pa làkàyè yín. Ọ̀gá mi Màláìgbà, ẹni Alhaji Sule Sulaimon Màláìka ni mẹ́ńtọ́ yín.
Màláìka, ọ̀gá mi.
Ìjẹ́ ṣé wọ́n dá yín mọ̀, wọ́n rí yín rí ẹjọ́ wà, ṣé àṣepọ̀ tó dánmọ́rán tó wà láàrin yín?
Àdúpẹ́ fọlọ́run.
Alihamudulilayi.
Àdúpẹ́ fọlọ́run.
Alihamudulilayi.
Ṣe rí gbogbo ẹ̀dá tó bá wà láyé tí Ọlọ́run bá ti ń wò pé ó ń gbà fún ara wájú ẹ̀, tára wájú yẹn dẹ̀ dààmú, àṣejù ni kóun má ṣe.
Kó má ṣe.
Bẹ́ẹ̀ni. Alhaji King Sulaimon Alao Adékúnlé Malaika.
Màláìka.
Wàláì, kò ń ṣe tí fọ́nbù, wọ́n dá mi mọ̀ dáadáa. Alápọ̀nlé dẹ̀ ni wọ́n, àlùbáríkà ọ̀gá dẹ̀ ni.
Àlùbáríkà ọ̀gá yín.
Àlùbáríkà ni gbogbo wa o, òun náà ni gbogbo wọn tó fi dórí Alhaji Pasuma Ajibola, ọlọ́mọ bọ́lá wọn jẹ́, Alhaji King Saheed Òṣùpá, ọlọ́mọ bọ́lá wọn jẹ́, Alhaji Atawẹ́wẹ́, gbogbo wọn.
Pasuma, bẹ́ẹ̀ni, Saheed Òṣùpá, àmín. Àmín, àmín.
Mélòó ni mo fẹ́ dárúkọ tán ní industry? Ṣùgbọ́n gbogbo wọn àjọ wà ní, ṣùgbọ́n orí ò ní pọ̀ lọ́jà.
Ká má dàfítà
ká má mọ títẹ ní. Ṣó ti yé yín? King Sulaimon Alhaji ọmọlówó dúró, wọ́n dá mi mọ̀ dáadáa, wọ́n dá fá mi mọ̀ dáadáa, wọ́n mọ̀ mi dújúdújú, àtijọ́ ṣeré láì mọ̀ yìí gbà London, Amẹ́ríkà ló dẹ̀ kù tí mo dẹ̀ pa Ọlọ́run máa ṣe tá tó pàdé, Tí mo ní
Láì mọye gbà. Lágbára Ọlọ́run, láìpẹ́ yìí ló máa bọ́ sí ní láìpẹ́ yìí, láìpẹ́ yìí. Ọ̀gá mi Gbẹ̀ngà Àdìsá, torí pé àwọn àgbàlagbà máa ń pòwe kan, wọ́n á ní tó bá ti dé báyàn, èèyàn gbọ́dọ̀ yẹrí. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé ní àsìkò tá a wà yìí, nǹkan ẹ ti get Adéyanjú yẹn, pé
Adéyanjú lówó.
Wípé but ṣé ẹ mọ̀ pé kò síṣẹ́ téèyàn máa ṣe, tàbọ̀ ọmọṣẹ́ téèyàn máa ní, tàbọ̀ ọmọ ẹ̀yìn téèyàn máa ní, tí a ní róní gbéraga nínú wọn. Ìjẹ́ bẹ́ẹ̀ ṣe wá wá ìlísí àwọn tẹ́ ẹ jẹ́ pé junior colleagues yìí, ṣé àwọn onígbéraga wọn ò ṣe gbéraga sẹ́kọ̀ọ́ máa wò pé ẹ Gbénga Àdìsá kíni kan kíni kan, ẹ ṣé kò sí rẹ̀?
Nǹkan tí mo kàn lè sọ láàrin yẹn ni pé torí aláyé mi kan náà a ti jọ sọ̀rọ̀ ń bíbá yìí nígbà tí mo wọ studio nsìn, tán ní ká sún mọ́ra wa, ká má tara wa nù.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Èèyàn mi kan náà tún wá sọ pé kò ń ṣe màálù nìkan ṣo ni èèyàn ń sá fún. Ṣé mọ̀ ṣá?
Òwe ni kì í ṣe màálù nìkan lèèyàn sá fún. Alákọ̀ọ́kọ́ ni pé ká sún mọ́ra wa, ká má
ká má tara wa nù. Ẹni yẹn tó wá tún sọ fún mi pé a lè tara wa nù náà ń gbà mí, because tíwà wa ò bá ti Tíwà wa ò bá ti bára wa mu, oníkálukú máa dúró lórí ọwọ́ ẹ̀ Irú èmi Gbénga Àdìsá Bọ́lájì, èèyàn tó lọ́ ń dá mi, àwọn àgbàlagbà máa ń pòwe kan pé ẹni burú mọ̀
tó bá ti bára wa mu. lọ́tọ̀ọ̀tọ̀. mọ̀ ó kọ ẹni tó máa sọ fún.
Ẹni tó máa sọ fún ló ń wá.
Gbogbo ẹ̀yin Gbénga, gbogbo ẹ̀yin Gbénga tẹ̀lé máa ń burú náà.
Ṣé mo Ṣé mọ̀ pé ó ti sọ náà mọ̀ ọ̀rọ̀ pé ẹni tó burú mọ̀.
Bẹ́ẹ̀ ni, ó kọ ẹni tó máa sọ.
Mo mọ̀ pé mo burú, ṣó ti yé yín?
Ọ̀gá yín ni gbogbo yín fi ẹjọ́ Gbénga Daniel gbogbo yín jẹ́.
Mo mọ̀ pé mo burú, ṣùgbọ́n bí burú mi, ẹni tó bá súnmọ́ mi dáadáa á mọ̀ pé ẹni yóò máa burú o.
ó máa mọ̀ pé
Ó ní Ẹ̀ṣẹ̀ òun dédé ṣẹ̀.
Bó ṣe ń pè kọ́ ló jẹ́.
So ṣe rí àwọn tí ẹ sọ pé ó jẹ́ colleagues mi yẹn tájọ wà yẹn, tó tún jẹ́ bíi Di junior sí mi, àwọn tó tún jẹ́ senior sí mi náà wà nínú wọn.
bí junior sí yín. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ṣe mọ̀ pé ńgbà míì ìlara máa ń fa pé ká máa máa bára wa ṣe. Ṣe rí bí bá ṣe yẹn, nǹkan tó súnmọ́ ó pọ̀ gan.
Ó pọ̀.
Ìlara máa ń wà nù nǹkan mi.
Ẹ̀ka tó ya kó lára ẹ̀ ó pọ̀ gan.
Ó pọ̀ gan, but mo kàn mú yẹn wá díẹ̀.
Ó yé mi, ó yé mi sà.
Ṣó ti yé yín? Ṣe rí àwọn tí wọ́n tajọ wà, tajọ ń kọrin, ta tún jọ wà báyìí, ta tún jẹ́ kínní, gbogbo wa a máa ju sọgbọ́n, a máa jura wa lọ lọ́jọ́ orí ní àwọn ibì kan, a lè tún máa jura wa lọ níbì kan.
Àwọn ibì kan.
Ṣó ti yé yín? But èèyàn tí ó fẹ́ kémi súnmọ́ òun, tí mo ta sí, tóun náà fọ́ yàyà ta sí mi, ṣe mọ̀?
Ẹjọ́ ta ẹjọ́ máa Mú.
Àjọ máa wà. Ṣé mọ̀?
Ṣùgbọ́n ní pé ẹ ta sí i, ó ń wò ní wo, ó ń wò ní wo kinní.
Bẹ́ẹ̀ ni sà.
But nítorí pé kó má di ìwòsí, kó ní kákùyà wà.
Bẹ́ẹ̀ ni sà. So ṣé tí àwọn kan dẹ̀ máa wà tó bá ti wò pé àwọn tí tó tán o, àwọn tí wọ́n ti ń gbọ́ àwọn á máa fi ẹni tí wọ́n bá ní ìdí nǹkan yẹn, àwọn máa fi pa wọ́lẹ̀.
A máa fi wọ́lẹ̀.
Tí wọ́n bá tún wá interview wọn bì kan pé àwọn wo lẹ́jọ́ wà nísìnyí, tẹ́ bá béèrè lọ́wọ́ mi pé àwọn wo lajọ ń rè ń sìn, tájọ wà, tájọ ṣe kínní, èmi máa dárúkọ gbogbo wọn tá tún jọ tó tún jẹ́ tí àjọ jẹ́ ẹgbẹ́ Ṣe mọ̀ pé ẹgbẹ́ ẹyẹ ni Ẹyẹ máa ń wọ́tọ̀.
Wà. Ṣàwáwù. ẹyẹ ń wọ́tọ̀.
Bí mo ṣe wà yìí sìn, mi fi ra mi wé level Alhaji Pasuma. Wọ́n jù mí lọ ní gbogbo nǹkan.
ní
1993 lọ́kọ́ ṣe first record wọn, Thunder kíní kan Record Nation. Mi ti lálàá pé mo ti ń kọrin o, mi ti lálàá, mi ti budget record mọ́ ayé mi.
Ẹ tí ní lọ́kàn rárá?
Mi ní lọ́kàn rárá. Mi mọ̀ pé mo ṣá mọ̀ pé iṣẹ́ fújì tí mo ṣe yìí ṣá, èmi náà máa ṣe lówó, mo máa wà pa.
Wà pa.
But mi ti lálàá pé bóyá mo fẹ́ ṣe record. Tó dẹ̀ ti ṣe, tó ti ń ṣe, tó ti ń ṣe, ẹ wo nǹkan tó dà lónìí, tó ti di dáadáa, kọ́ lọ́n máa rẹ̀ wọ́n nílẹ̀.
Àmín, àmín, àmín.
Àbí Alhaji Shefiu ni tí wọ́n ti ń ṣe record kó tó di pé àwọn Paso gan ṣe ṣe, àbí Alhaji King Sulaiman Alao, àbí Alhaji Òṣùpá.
ṣe Òṣùpá.
Ẹ̀mọ̀gbà tó ti ń ṣe record bọ̀ kí Mo wá fẹ́ fira mi wé wọn.
Kẹwàá ní ẹ fẹ́ fira yín wé wọn. Tàbí kó kọ́kọ́ kí n pẹ̀lú
But ṣé wàá mọ̀ pé àwọn tá a jọ jẹ́ sàwáwù báyìí làwọn jọ wà báyìí báyìí báyìí, tí wọ́n lọ, tí Ọlọ́run dẹ̀ ti ń tọ́lọ́run ti ṣàánú àwọn náà, tó ti ń gbarinṣẹ́ bíi 500,000 fáwọn náà, tó ti ń tò bíi Paso, àwọn ti wá dìgbé bóyá àwọn ni Ṣùgbọ́n èmi, Ọlọ́run dá mi léèyàn kan, mo ní ìtẹ́lọ́rùn.
àwọn ni champion báyìí.
Ìtẹ́lọ́rùn lọ́lọ́run fún mi, tèmi tó mi. Ibi tọ́ba ti pè mí sí mi ń débẹ̀, tọ́ba yín fàìtì mi síbì kan. Ìkan náà àwọn tajọ́ ń kọrin lábẹ́òkúta àwọn ìbá yìí náà, ó ṣe launch kan láìpẹ́ yìí, ó ṣe launch kan láìpẹ́ yìí. Àbúrò mi ni, àbúrò mi lọmọ tí mò ń sọ yìí, àbúrò mi ni, ọmọ lẹ́yìn mi ni. Tó bá dẹ̀ rí mi, máa ń pọ́n mi lé, tèmi náà bá rí mi, máa ń pọ́n lé. Orí adé Calypso, òun ni mo fẹ́ dárú, òun ni.
Calypso, bẹ́ẹ̀.
Ó ṣe record kan láìpẹ́ yìí.
Tó ṣe lówó díẹ̀ gbà.
Lọ́dọ̀ ṣe lówó dẹ́gbà, ọ̀gá mi ló wá kọrin bẹ̀.
Màlá.
Màláìkà ló wá kọrin bẹ̀. Because nǹkan tèmi ò ṣe lọ síbẹ̀ ni pé kò fìwé pè mí.
Ibi tó bá tẹ̀ pèèyàn sílé ẹ̀ máa lọ.
Tó bá pè mí sí ni mò ń lọ. Kò ṣe pé ṣe ni mò ń bínú ẹ̀ mi ṣe lọ. Tó bá pé tó kàn jẹ́ wò pé à kó jẹ́ orí fóònù kan ló ti pè mí, ẹ̀ ló bọ̀dá, ah, ìjọba ìní lọ́ńṣì yẹn, mo ti gbàgbé nǹkan kan tó bá tó ní ó yá, ẹ gbọ́dọ̀ má wà o.
Ẹ má bínú, mo ti gbàgbé láti sọ fún
Ṣáṣọ ni mo ní tí mi ní wọ̀ wá ni, àbí àwọn èèyàn mi ni ò sí ní around yẹn ni, àbówó ni mi ní fi débẹ̀, but kò pè mí bẹ̀.
Around yẹn. débẹ̀.
Ìyẹn làwọn èèyàn wá ṣe máa ń wò pé bóyá ṣe ni àwọn olórin tá a wà lábẹ́òkúta yìí báyìí tí Ẹ ń ṣe là ń tara wa nù.
Tara wa nù.
Tá a bá fẹ́ ṣe nǹkan, irú èmi sìn, èmi náà yàyà pé mo ní nǹkan pé kí n kó yá, mo ti wò pé mo fẹ́ ṣe program, ẹni báyìí ni mo program síbẹ̀, màá lọ bá, màá invite ẹ wá. Mo fẹ́ kó wá.
Ẹ lọ bá Kó lè mọ̀ pé ẹ pọ́n mu lé o.
So èmi àti wọn, kò sí nǹkan kan láàrin èmi àti wọn. Èyí tó bá rí mi tó pọ́n mi lé, tèmi náà pọ́n lé, àjọ máa pọ́nra wa lé, gbogbo wa lájọ wà.
Pọ́n lé.
But kéèyàn kan máa sọ pé ẹnìkan ni.
Ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń wò wá lé káàkiri gbogbo àgbáńláyé, àlejò mi tí mo gbé wá sórí ètò mi lénìí, àwọn ni Gbẹ̀ngà Àdìsá Abọ́lájí Màláẹ̀gbá. Ẹ̀ àwọn gangan gangan mo gbé wá. Tí Màláìkà tó bá wá sí Ẹ̀gbá ń bí, kó tó pe ẹnì kejì, ẹni àkọ́kọ́ tó máa kọ́ pè ní Gbẹ̀ngà Àdìsá. Lágbára Ọlọ́run ọba, Ọlọ́run á gbé orí yín sókè.
Àmín.
Tètè dé òní tètè pè yàn.
Àmín.
Ọlọ́run á jẹ́ kí àwọn ọmọ wa débi tí wọ́n lọ.
Àmín.
Ah, mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan. Àwọn èèyàn kan ló send question yẹn o, èmi gangan mo fẹ́ béèrè.
Okay sir.
Wọ́n ń sọ̀rọ̀ kan nípa ọ̀gá wa Ṣẹ̀fíù Àlàó. Wọ́n máa ní ẹ̀ Ṣẹ̀fíù burú jù, ó ta mọ́ra jù mọ́ ni ẹ̀ ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Gbẹ̀ngà Àdìsá ń bọ̀ ní orí ètò mi. Máa béèrè lọ́wọ́ Gbẹ̀ngà Àdìsá nítorí pé ẹ ò tí ì fìgbà kan sọ̀rọ̀ Ṣẹ̀fíù ní aburú lójú tọ̀dọ̀ wa yìí. Bóyá tàbí wàá ṣe ọwọ́ aburú o, tàbí kọ́ ẹ pọ́ ta mọ́ra bí kan, ẹ bá wa sọ̀rọ̀ pa ọ̀gá wa náà.
Ẹ mo àti sọ mọ́rọ̀ lẹ́ẹ̀kan, gbogbo àṣẹ ń sọ̀rọ̀ pé ẹni burú mọ̀.
Ó kẹ́ni tó máa sọ fún
ó kẹ́ni tó máa sọ fún un. Kò síyàn tó burú. Ṣé láwọn èèyàn gangan là dá?
Àwọn èèyàn gangan la dá.
Bẹ́ẹ̀ ni sà. Alhaji Ṣẹ̀fíù Àlàó, wọn ò burú because wọn ò dẹ̀ ṣe olórin kankan lójú ti tèmi.
Torí wọn bá yàn búyàn.
Wọn ṣe ẹ mọ nǹkan tí mo mìn. Kò ṣe pé bí àwọn lọ́wọ́ à ń di pé kó lórin kankan má dìde ní Abẹ́òkúta ní Ogun State, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ táwọn kan máa ń sọ.
Kó má ga gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ táwọn kan máa ń sọ sẹ́yìn. Torí pé Ṣẹ̀fíù Àlàó òun ló ń fà táwọn olórin òfin lọ Gbọ̀kan.
Ṣé ń gbọ́ mi sà?
Mo ń gbọ́ yín sà.
Oníkálukú ni kó Kó mọ bóun ṣe máa tight iṣẹ́ òun.
Kó wádìí ara ẹ̀.
Ó ti yé yín, oníkálukú ló mọ bóun ṣe máa tight iṣẹ́ òun. Ó kì í sìn àwọn tó fẹ́ ṣe party, wọ́n wá bá ẹ ń pé o fẹ́ play fáwọn, òyà irinṣẹ́ tó yẹ kó gbà
tó jẹ́ irinṣẹ́ gidi.
Tó jẹ́ irinṣẹ́ gidi.
Ó gbà á.
Ẹ jọ sọ̀rọ̀, wọ́n dẹ̀ fún ẹ lówó yẹn, owó yẹn gidi. Ńṣe ni wọ́n lọ fowó eléré, owó lọ fowó party oní party, òun lọ fi gbọ́ bùkátà.
Lọ fi gbóbìnrin.
Òun lọ fi bóyá òun ó ti ralẹ̀ kan, Ọlọ́run ló ń kọ́lé fẹ́ dà.
Wọ́n sáré lọ ṣe. Kábíyèsí.
Ilé ò ṣe fagídí kọ́.
Bẹ́ẹ̀ ni.
So wá rò pé ẹ jẹ́ kí n sáré lọ já block inú owó olówó tó ì tí ì lọ kó lọ fónírinṣẹ́, ṣó ti yé yín?
Tó ti lọ play ara tí kì í ṣe pọ́wọ́ tó pa lójú.
Ó wá lọ gba irinṣẹ́ tí ò dáa lọ sí Ibẹ̀.
ibẹ̀.
So irinṣẹ́ yẹn ò lè fún ẹ ní nǹkan tó fẹ́. So ibẹ̀ yẹn ò lè wà òkè, kò lè pè ẹ. Tó bá dijọ́ mi, àwọn èèyàn ò ní gbé iṣẹ́ yẹn wá fún ẹ mọ́, ẹlòmíì ló máa lọ gbé fún. Alhaji Ṣẹ̀fíù.
Irú ẹni bí àwọn máa sọ pé ayé ń ṣe òun.
Ẹ wá máa sọ pé Ṣẹ̀fíù ló ń ṣèyàn kan. Ṣẹ̀fíù ò ṣe anybody. Tó bá dẹ̀ súnmọ́ Alhaji ni. Irú èmi bẹ́ẹ̀ mi ṣe jókòó yìí sìn, ṣe máa gbọ́ mi o.
Mo gbọ́ sá.
Wàláì tàláì, lórúkọ Ọlọ́run Ọba, lórúkọ Ọlọ́run Ọba, mo ti ní àǹfààní láti rí Alhaji Ṣẹ̀fíù dáadáa dáadáa, tí mo ti súnmọ́ wọn, tá a ti jọ sọ̀rọ̀ papọ̀ ní ọdún kan tá a fẹ́ ṣe Fuji Day tá a kọ́kọ́ ṣe ní 2014. Alhaji Pasuma àti Alhaji Ṣẹ̀fíù ló wá play fún wa nínú Ọbásanjọ́ Library.
Library.
Èmi àti Alhaji tó bá kókó bá mi, Ọlọ́run bá mi fọ̀run kẹ́ wọn.
Àmín, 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 ọ̀gá mi
Lájọ lọ sí ọ́fíìsì wọn. Ìgbà yẹn ló ń kọ́ ọ́fíìsì wọn yẹn lọ́wọ́ Ní Àgọ́bà.
Ní Àgọ́bà.
Gbàtà dẹ̀ débẹ̀, Alhaji dá wa lóhùn dáadáa. Wọ́n béèrè lọ́wọ́ Alhaji tó bá, ọmọ ìsì, ọmọ ìsì. Alhaji tó bá kó sọ fún wọn pé, "À, ọmọ yín ní Gbénga onífújì Màláìgbà." Wọ́n dá mi mọ̀, ṣùgbọ́n tí bá ti ibi tí bá dé stage ńgbà míì, tó bá ní play, èmi náà máa ní tí ò ń jẹ́ kí àwọn máa wọ́n lè máa pé mi ìsúnmọ́, but èmi sì ní nǹkan kan lọ́kàn tí mo sì fẹ́ ṣe, ṣùgbọ́n ó kọ́ lè dédé lọ bẹ́ẹ̀ ni lọ báyàn láì ṣe pé bóyá ó ní nǹkan tó fẹ́ ṣe.
Kẹ́lẹ́ máa Ìwọ gan ti gbé nǹkan ẹ.
So gbogbo olórin lọ́dẹ̀ ń ràn lọ́wọ́.
Gbogbo olórin ló ràn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, àìmọye àwọn tó jẹ́ àwọn colleagues mi tó jẹ́ pé wọ́n ti fún lówó pé ó yá, wọ studio ṣe record, tó bá tún fẹ́ ṣe launching, wọ́n tún máa wá, wọ́n tún máa wá play, wọ́n tún máa bá pawó, wọ́n tún máa Ẹ̀hẹ́n.
bẹ́ẹ̀.
So àwọn tó tún wá jẹ́ brother àwọn olórí ẹbí, wàláì, mo ti play lágbo kan tó jẹ́ pé olórí ẹbí ló wá represent Alhaji Ṣẹ̀fíù bẹ́ẹ̀.
Alhaji bẹ́ẹ̀.
Ìgbà tí mo dẹ̀ ń play, Alhaji Shamsin di wọ́n dẹ̀ dìde, wọ́n wá náwó fún mi. Ṣé kò sífẹ̀ẹ́ nìyẹn?
Òyà, ìfẹ́ wà o, ìfẹ́ wà nìyẹn o.
Bàbá Alhaji Ṣẹ̀fíù ò ṣe ẹnì kankan. Onífújì, ìwọ ni kò múra síra ẹ, múra síra ẹ. Mo máa ń kọrin kan pé ìrònú kéré, solution ní ká wá. Ìrònú kéré, solution ní ká wá. Tábà ti rí solution, ohun tó lè àdẹ̀rọ̀, ṣùgbọ́n ìrònú kéré, solution ní ká wá. Oníkálukú lọ tẹpá mọ́ iṣẹ́ ọwọ́ ẹ̀, kó má agbó tó bá ní lọ, má gbowó lọ́wọ́ wọn.
iṣẹ́ ọwọ́
Tó bá dẹ̀ ti gbowó iṣẹ́, kò ṣiṣẹ́ fún àwọn ènìyàn, kínú wọn dùn, kó ṣàdúrà.
Tọrọjọ́
Ṣé mo pé kéèyàn gbowó lọ́wọ́ mi sìn, kó má ṣe nǹkan tí mo fẹ́ fún mi, ẹlẹ́dàá mi ò ní ṣàdúrà fún un. Ìyẹn ni àwọn
Torí pé owó tẹ́ ẹ kólẹ̀ gan, kì í ṣe pé èèyàn fi rọrùn kólẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí nǹkan tó wà lórílẹ̀‐èdè wa nísìnyí.
So Alhaji Ṣẹ̀fíù ò ṣe olórin kankan.
Gbénga Àdìsá Màláìgbà, ẹ ṣé, ẹ kú àtàrọ̀.
Lójú tèmi o, lọ́dọ̀ ti tèmi o.
Ohun yóò ní a o.
Àmín.
Ẹ torí pé ohun àtọ́jú ló ní fújì ń jẹ. Tóhun bá ti bàjẹ́, ó kù nǹkan tó fẹ́ fi kọ́. Tójú bá ti wá rí màlàmàlà, ó kù bó ṣe fẹ́ jọjú lójú àwọn èèyàn. Lágbára Ọlọ́run Ọba, a ní dídàkudà ní ojú aráyé.
Àmín.
Gbénga Àdìsá, láti ọdún tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ fújì yìí, kí ni àwọn ìdojúkọ tẹ́ ẹ ti ní àti ìpèníjà tẹ́ ẹ ti ní, tẹ́ ẹ lè sọ ìkan tàbí méjì fún àwọn tó ń wà lé?
Torí ẹ̀ náà ni mo ti sọ pé bàtí wáyé pa máa rí ìṣòǹdè la máa rí. Ẹni máa lówó ní tomorrow, ó lè máa mọ́ láti ní, ṣùgbọ́n tó bá di ní tomorrow yẹn, onítọ̀hún yẹn máa lówó tó bá tẹ pamọ́ṣẹ́. Ìyẹn tẹ̀ ní kádàrá ẹ̀dá o, kádàrá ẹ̀dá o, kò máa ní lọ́la ìṣe gbẹ̀ngùsẹ̀. Títí bá sọ pé nǹkan tójú ti rí, ó pọ̀.
Ó pọ̀.
But àwọn má ní gbàgbé tá a lè sọ nínú ẹ̀, mo kàn máa mẹ́nu bà bíyà kan tàbí méjì. Àti lọ play lágbo kan rí tí wọ́n bà irinṣẹ́ jẹ́ sí wa lọ́rùn. Wọ́n bà irinṣẹ́ yẹn jẹ́ gan rẹpẹtẹ, tó jẹ́ pé Generator àti slave nìkan ṣe la rí.
Ẹ̀yin lẹ wá dáhùn fún.
Gbogbo ìtókù, èmi mo dáhùn fún. Ọlọ́run ló bá mi ṣe o. Ó jẹ́ pé ọdún yẹn mi lè gbàgbé láyé mi, two thousand and
Generator àti slave nìkan lẹ gbé kúrò mbẹ́.
Bẹ́ẹ̀, 2008, ọdún tí mo hate jù láyé nìyẹn. Má lè gbàgbé.
Ọdún tí ò ṣe gbàgbé.
So ìyẹn bẹ́ẹ̀. Ìkejì kó tó gbà yẹn tí mi tún lè ràn, tí mo tún lè gbàgbé. Ìkejì, mo kàn lọ play níbì kan, mo forúkọ bo bẹ̀yẹn láṣìírí.
Láṣìírí.
So ẹni yẹn wá, ó wá náwó sí mi lápò. Àṣé bó ṣe náwó sí mi lápò yẹn, ó ń kó picking pocket lẹ́nu yẹn.
Ok, ó tún kó wà pọ̀ yín ni.
Ó tún kó àpò mi. Èmi dẹ̀ ń rò pé bóyá ó ná owó yẹn sí mi lápò, ó kẹ́ ń kó àpò mi.
Owó sí lápò.
But àwọn boys tí wọ́n wà lágbo yẹn, ṣe mọ̀ pé orí òkè ń ríra ẹ̀. Àwọn boys yẹn ló ń rí, àwọn yẹn ló wá já mi tán pé, ah, ẹni yìí ó ń kó àpò yìí ni òun ń kó àpò ẹ lọ ni òun, bóyá tó bá dàbí rọ́ máa wọ̀ṣẹ̀. Mo wá rí a tún lọ o, ó ti yé yín, a tún lọ láti jẹ́ kó àwọn èèyàn ti wá náwó sí àpò yẹn.
Náwó sápò yìí, a tún wá
Ìgbà yẹn ayé bùbá. Bùbá ẹgbẹ́.
Alápò lẹ́gbẹ̀ẹ́.
Ẹ o.
Àtúnṣe bẹ́ẹ̀ tó náwó fẹ́ náwó.
So A ti jẹ́ kó àwọn èèyàn wá náwó síbẹ̀. Ṣe mọ̀ pé olórin tó ń kọrin lọ́wọ́ kò lè rí ti pé owó àpò kan wò.
Owó. Bóyá máa tẹ́ wọn fáǹsì ẹ lọ́wọ́.
So a tún Bó ṣe tún wá padà wá báyìí, tó ṣe wá náwó yẹn, tó ṣe wá mú àpò owó yẹn lọ sápò mi báyìí padà.
Kò dọwọ́ ẹ̀ mú síbẹ̀ ni.
Mo kàn dọwọ́ ẹ̀ mú síbẹ̀ ni. Mo kàn owó yẹn pa padà jáde. Bó ṣe kó bí tìǹbù nìyẹn.
Nìyẹn.
Gbàgbà gbogbo gbàgbà, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ṣá, wọ́n bẹ̀rẹ̀ sí ní nà, wọ́n ṣe kíní kan. Mo bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wọ́n, ẹ filẹ̀. Mo dẹ̀ sì kéré náà, ọmọ ìkéré.
Nígbà yẹn.
Mo bá ẹ filẹ̀, ẹ filẹ̀. Ìgbà tí mo rí pọ́wọ́ ọ̀ṣà nà náà, ó sá, ó náà sá sá lọ.
Sá lọ.
Ó ṣá lọ. Bó ṣe lọ yẹn, lérò ọkọ mi pé ó ti lọ, egbé ti regbé, egbé ti regbè.
Gbégbé.
Ìjọ kìíní, ìjọ kejì, ìjọ kẹta, ìjọ kẹta báyìí, gbogbo gba yẹn kẹrì, Ọlọ́run dẹ̀, Ọlọ́run bless náà, Ọlọ́run bless wa. Mo ní ayé lifan machine nígbà yẹn láǹtà ń lò l'Abẹ́òkúta ta fi ń ṣe business.
Tó ń pè ní bí wọ́n máa ń pè lórúkọ kan.
Wọ́n ń pè lórúkọ kan, lifan, lifan ṣàlọ́kọ síṣá àtàkùpù wọn machine yẹn.
Lifan.
Mo ẹ̀ṣẹ̀ ra machine yẹn ni. Mo ṣáà ń fọ machine yẹn lọ́jọ́ yẹn. Ibi tí mo ti ń fọ machine yẹn, mo bá rí táwọn èèyàn rọ́ dé. Mo kọ́kọ́ rí ẹnìkan, ẹnìyẹn náà ó ti kú sọ́run lónìí, kọ́lọ́run bá mi foríjì.
Àmín.
Nínú àwọn onílù tí mò ń lò ń gbà yẹn ni.
Ẹ ok, ìyẹn tẹ̀lé wọn wá.
Ìyẹn tẹ̀lé, ìyẹn ló mú bó ṣe máa mú bó ṣe máa rí mi. Because ẹni tí ó ṣe nǹkan yẹn, ó dáa pé nígbà tí ọ̀rọ̀ yẹn délẹ̀ tó ẹni yẹn, ọjọ́ ń ṣiṣẹ́ ní sọ́ọ̀mì kan náà. Ṣó ti yé yín?
Ok.
Wọ́n jọ ń ṣiṣẹ́ ní sọ́ọ̀mì kan náà ni. Òun mú ẹni yẹn. Òun dẹ̀ ló wá lù mí, ló wá ó ṣáà ní báwo ló ṣe máa rí mi mú. Wọ́n ṣáà kó ọlọ́pàá wá láti Bàrà. Wọ́n bá kó ọlọ́pàá dé láti Bàrà pé ọ̀tá ẹni tí wọ́n nà ní ọ̀tá ẹni tí wọ́n nà lọ ojú agbo mi ní ìjọ Sátidé o. Ọ̀tá ẹ̀ ti kú o. Mo bá ní èmi ò mẹ́ni tọ́nà ní ojú agbo mi ò tọ́ta ẹ̀ kú o, tọ́ ní ọ́nà ẹni tí mo ní wọ́n ń yọwọ́ mọ́ mi lápò. Ah, mo ní, ah, ṣé òun ni nǹkan tó ṣe nìyẹn? Ó wá ń yọwọ́ mọ́ mi lápò ni, èmi ò dẹ̀ wá mọ̀ rí, èmi kọ́ ni mo nà. Ṣé wọ́n sọ pé èmi ni mo nà ni? Àwọn yẹn náà ní mi kọ́ pé bọ̀tí èmi ni ìjà mi làwọn boys yẹn ń gbé. Mo ní ìjà mi kọ́ ló ń gbé, nǹkan tó ṣe ni ó jẹgba ẹ o. So èmi ṣàfọkàn, èmi ṣàkọ́kọ́ dá padà pé èèyàn ò ní kú sí mi lọ́rùn, mi ò ní kú síyàn lọ́rùn. N bá rántí orin kan tí mo kọ lọ́dún yẹn pé ẹ̀mí èèyàn ní tọwọ́ mi bọ́, Bọ́lájí Gbẹ̀ngù, tèmi náà ò ní tọwọ́ ẹnì kankan bọ́. Gbogbo apanijayé ẹ̀tọ́ clear ṣọ́ra o, ọjọ́ táwọn pàdé lọ́dọ̀ Sátíà tí ò ní sagbára fọ ọmọ ẹnì kankan mọ́, torí pé ọjọ́ tá bàbá pàdé lọ́dọ̀ Ọlọ́run ọba, ìwọ tó ti pààyàn jáyé kò ní sagbára fún ẹ, ẹni tó pa òun ni ó ná agbára àdìsá o. Ọjọ́ yẹn kẹrì kò sẹ́ni tó lè mọ̀, ṣùgbọ́n Ọlọ́run ti mọ gbogbo ẹ̀.
Ó ti mọ ọjọ́ yẹn.
So mo ṣàkọrin yẹn nínú mọ́tò lọ́jọ́ yẹn.
Nígbà tó ń gbé yín lọ.
Tọ́ ẹ nígbà tó ń gbé mọ́tò wá ní mọ́tò bíi méjì láti Bàrà àti machine tí mò ń fọ̀ gan ìwọ̀n. Wọ́n ti kọ́kọ́ lọ mú mánéjà mi lé, ẹni tó ṣe mánéjà mi gbà yẹn, wọ́n ti kọ́kọ́ lọ mú yẹn lé.
Nígbà yẹn.
Ìyẹn ló wá òpẹ́ ó yá ṣe mí jẹ́jẹ́, ò mọ ibi tó wà, ibi tèmi ti ń fọ machine lọ àṣà lọ, mi ì lè gbàgbé.
Wọ́n ti wá-
Nígbà tí máa débẹ̀ báyìí, ọ̀nà tá mi pa, mi lè dìde, gbogbo ẹsẹ̀, everything. Mo ṣá lò bóyá bíi ọ̀sẹ̀ kan Bẹ́ẹ̀ ni mo lọ
níbẹ̀. Ẹni yẹn kọ́tọ́, ẹni tó ló kún kọ́.
Ẹ mo after yẹn náà ni ó ṣẹ̀ṣẹ̀ wà gba ó ti ó wá dé, mo ṣáà rí tó dé, ó dé bandage fún ní orí báyìí.
Wá bá yín ní police station.
Ó wá bá mi police station yẹn. So ó ṣáà bá mi police station, ó ṣáà ń sọ̀rọ̀ pé ẹ gbogbo owó tó fi treat ẹ̀, ó ṣáà sọ gbogbo everything pé ẹ èmi ni mo máa dáhùn fún, èmi ni mo máa ṣe kíní kan fún.
Lẹ́ni tó yọwọ́ mọ́ yín lápò.
Bẹ́ẹ̀ ni, mo ṣáà ẹ ṣe mọ̀, onífújì ni, tí nǹkan bá ti ṣẹlẹ̀
Kéèyàn èèyàn máa gbà ká mú.
Tí nǹkan bá ti ṣẹlẹ̀ lágbo ní gbogbo gbà yẹn, onífújì ni wọ́n máa Onífújì ni wọ́n máa da gbogbo ẹ̀ lé lórí.
Gẹ́gẹ́ bí ọ̀gá wa mọ̀ fún ebi ṣe sọ, gbogbo dojúkọ tó dojúkọ wọ́n pààyàn ṣàgbà
Onífújì ẹ wo orí irinṣẹ́ tó bàjẹ́ sí mi lọ́rùn yẹn náà.
Ẹ̀yin náà lè dáhùn fún.
Onífújì lọ́ọ́ da lé lórí. Kí ló dé? Àwọn onífújì kan là ń jà lágbo. Opinion tó bá bá lọ síbì kan ló máa rí níbi tó wà. Tó bá bá dáadáa lọ sí ọ̀dọ̀ onífújì, wà á bá dáadáa ń bẹ̀.
Wà á bá dáadáa bẹ́ẹ̀.
Àwọn onífújì yémi, Ọlọ́run dẹ̀ wá ṣàánú mi. Mi ò fojú pààyàn rẹ̀. Tí n bá play tán báyìí, màá bẹ̀rẹ̀ sí ní háwó fọ́wọn èèyàn. Tí n bá rí i pé kíní ẹ̀dá tí mo háwó fún, ẹlẹ́dàá ò lè fìyà jẹ mí, torí pé ibi tí mò ń lọ sí jìnnà.
Jẹ́yìn.
Ṣó ti yé? Onífújì kọ ìrírí tá a rí pọ̀. Ṣébi tó ká lọ ságbóngbà míì ni kí mọ́tò disappoint wa sọ̀hún, ọ̀wọ́ ká lọ ságbóngbà míì kí gbogbo ọmọọṣẹ́ ti kọ́ kíjà ṣẹlẹ̀, gbogbo ọmọọṣẹ́ ti sá lọ.
Á ti fẹ́ bẹ́ẹ̀.
Àpò onífújì nìkan. Wọ́n á dúpẹ́ fọlọ́run.
Alhamdulilayi.
Ọlọ́run dẹ̀ ti gbàkóso. Kó túnbọ̀ gbàkóso, kọ́lọ́run túbọ̀ jẹ́ káwa náà tún pàdé aláàánú tó ju aláàánú lọ.
Olúwa ṣeun. Ah, Olúwa- Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Gbẹ̀ngà Àdìsá, record tí ẹ̀kọ́ kọ yẹn, Foundation, mo máa play ẹ̀ nísìnyí, ìyẹn side A yẹn. Tí n bá ti play ẹ̀, àwọn fans wa ní pé kẹ́ ẹ máa tẹ̀lé, kẹ́ ẹ máa kọ́ tẹ̀lé lẹ́yìn.
Bí mo ṣe kọ́.
Bẹ́ẹ̀ ṣe kọ́ yẹn, mo máa play ẹ̀ nísìnyí.
Ìyẹn ló kéré jù.
Ọ̀yà, mo ti play ẹ̀ báyìí.
Láti àbá ń ṣẹ́ ní láṣẹ́jù ó, tẹ̀bí tara ló ń kọ́ni lọ́mọ.
Àsìkò ibi là ń jẹun sí. Torí tẹ̀bí bá pani lápájù ó, àwòrán ló ń já sí. Sátìrámọ́ ni ìyànbá dákun fìgbà iyẹ́mi o, màmá jẹ́ ń já mọ́lẹ̀, màmá jẹ́ ńlá máyé. Elédùmarè ọba dákun fìgbà iyẹ́mi o, màmá jẹ́ ń já mọ́lẹ̀, màmá jẹ́ ńlá máyé. Igi kan bẹ́ẹ̀ tí mo mọ̀ nínú gbó, ajé ló ń sọ, ògúngún ní sọ. Èdùmàrè dákun màmá fún wa ní gbódìdí sọ, sátìrámọ́nì tọ́wá sọ̀nà ká lè rájẹ jẹun. Èdùmàrè dákun màmá fún wa ní gbódìdí sọ, sátìrámọ́nì tọ́wá sọ̀nà ká lè rájẹ jẹun. Torí ẹni tọ́lọ́ ń bá fún ní gbódìdí sọ o, tó bá ṣiṣẹ́ kò ní rèrè jẹ o. Ṣẹ́ni tó bá tún wá rèrè jẹ o, èrè yóò ní bá délé. Tó bá tún wá bá délé, èrè yóò ní wúlò fún o. Àwọn ẹ̀dá tọ́lọ́run tún fún ní gbódìdí ṣọ́ o, wọ́n ló lọ sílé ẹ̀kọ́, wọn náwó títí títí, ṣùgbọ́n kò ní fùnà o. Ẹni tọ́lọ́run tún fún ní gbódìdí ṣọ́ o, ìyẹn lẹni tó láyà sílé, tó ṣe ohun tó yẹ kọ́kọ́ ó ṣe fún ìyàwó, ṣùgbọ́n ṣáyí iṣẹ́ òyọ wọn ò lóyún dálẹ́ rí débi tí wọ́n mọ bí wọ́n ń ṣe rí iṣẹ́ Ọlọ́run mi o. Èmi ṣe wọ́n gbàdúrà pé o, àtẹ̀mí àtẹ̀yìn tá ń gbọ́rọ̀ mi o, sátìrẹ̀ mọ́ nìyẹn bá màmá fún wa ní gbódìdí iṣẹ́. Ẹ jẹ́ ká jọ ṣàmì àṣẹ. Igi kan bẹ́ẹ̀ tí mo mọ̀ nínú gbó, ajé ló ń so, ògùngùn ní sọ. Èdùmàrè dákun màmá fún wa ní gbódìdí iṣẹ́, sátìrámọ́nì tọ́wọ́ sọ̀nà ká lè rájẹ jẹun. Èdùmàrè dákun màmá fún wa ní gbódìdí iṣẹ́, sátìrámọ́nì tọ́wọ́ sọ̀nà ká lè rájẹ jẹun. Ẹ wá bá mi gbọ́rọ̀ kan, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. Ẹ bá mi gbọ́rọ̀ kan, ẹ bá mi gbọ́rọ̀ kan o, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n o. Àyànmúra ó fẹ́ lọ́jọ́ níbi tádì ẹ̀ jókòó sí. Adìyẹ kan ń ṣeré ẹ̀tẹ́ o, ó lóun fẹ́ lọ dání kọ̀lọ̀kọ̀lọ̀ alẹ́lẹ́gbẹ̀ òun o, kọ̀lọ̀kọ̀lọ̀ alẹ́lẹ́gbẹ̀ òun o, tó ń fẹ́ lọ ṣe tìrì. Iná ń jó ní Ṣakí, Bọ́lájí Gbẹ̀ngùsẹ̀ o, ó lè ń já nìbàdàn nílé Olúyọ̀lé ya. Ìwọ̀fà ìwí tó mẹ́ládó Èkìtì ló bá ń pariwo, ló sọ pé ajé wọ̀ mí. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀ wípé níbo sí ibo ní táriwo fi pọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀ wípé níbo sí ibo ní táriwo fi pọ̀ bẹ́ẹ̀ yẹn.
Gbẹ̀ngà Àdìsá Màláìgbà, ẹ ṣé gan, ẹ kú àtàrọ̀. Ìbéèrè tí àwọn èèyàn wa tó tún kọ sí ibà yìí, àwọn kan ní ẹ Gbẹ̀ngà Àdìsá ẹ ó máa ń lọ play dáadáa, oògùn ló fi ń gbèrè, oògùn ló fi ń ṣe nǹkan kan, ẹ̀sọ́ nǹkan kan pa.
Ah, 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 Ọlọ́run ọba.
Kábíyèsí, Olúwa ṣeun, Olúwa ṣeun.
Àdúpẹ́, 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 àdúpẹ́. Gbogbo nǹkan kọ́ lóògùn, oògùn kọ́, kò ń ṣe mímọ̀ ṣe.
Kì í ṣe mímọ̀ ṣe.
Ẹ mo ti sọ síwájú lẹ́ẹ̀kan, tó bá kí ń disappoint,
tó fún wọn fans ẹ ní nǹkan tó ń fẹ́.
Tó kì í disappoint, ó ju oògùn lọ. Ọlọ́run ni
Ìwà dáadáa jógun lọ.
Àti gbogbo nǹkan tó wá pa gbogbo ẹ̀, ìbẹ́ lọ́hùn ni, ìbẹ́ lọ́hùn tó ti finú kan bẹ́ lọ́hùn ẹ ní pé nǹkan báyìí ló fẹ́, tó mọ́ ọmọ làkejì ẹ sínú, tó ní tẹ́ lọ́rùn Tó ní tó wò pé à kò sí lónìí, tó bìlíù pé kí lè ní tó ṣú, Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe.
pẹ̀lú nǹkan tó ní. Ọlọ́run á
Tí mi bá rágbó lọ, màá máa bẹ lọ́hùn, ṣàánú mi, ẹ̀kọ́ náà tún ṣì tó bá máa wá báyìí dọ́bùdọ́bù ni. Kì í ṣebi tí wọ́n ti ń sùn, tèmi tí mo ti jí lóru, tí mo jí tí mi ní nǹkan kan tí mò ń pè lẹ́yìn Ọlọ́run, tí mo ti ń fọ Ọlọ́run, tí mo ń bẹ lọ́hùn mi tinú kan, tí mò ń bẹ lọ́hùn mi.
Ọlọ́run ṣàánú fún mi.
Ẹ gbọ́, Ọlọ́run ṣínà fún mi, ṣàánú mi. Oògùn wo njọ́ mo ti lọ lé babaláwo kan pé kó wá ṣàṣejẹ fún mi kan pé kinní kan.
Gbénga Àdìsá.
Ṣé mọ̀ mò ń waste owó. Òkè tó bá lọ síbi ilé babaláwo náà tó ṣàṣejẹ fún ẹ, tó ṣàṣejẹ fún ẹ yẹn, tó wá Irọ́ owó tí ó máa jẹ, tó lónú kan ó máa jẹ, tó dẹ̀ jẹ, tó wá kó yẹn wá fún ẹ, ó wá ti rówó yẹn, ó wá sọ̀pàkọ̀ sẹ́yìn.
Tó bá jẹ tí ó tó wà jẹ fún ọ.
Wọ́n pè ẹ́ ń bí o lọ síbẹ̀.
Ọpẹ́ lọ́hùn ó
Wọ́n pè ẹ́ lọ́hùn, o disappoint.
Ah.
Tó bá ti ń disappoint, o bá máa ṣoògùn ju kálú náà lọ, kò lè jẹ́.
Kò lè jẹ́.
So kò sí, torí pé òun kì í, mo dẹ̀ ti ṣiṣẹ́ mi lẹ̀, mo ti ṣiṣẹ́ mi lẹ̀ tipẹ́ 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 tipẹ́.
Tètè.
Àwọn tí wọ́n ń pè mí lólórin sìn, àwọn tí a ti jọ wà tipẹ́ tipẹ́ látàyè tí kò sí nǹkan kan, tí mi kì í disappoint wọn, látàyè pé ká fi pick up kórin iṣẹ́ lọ ságbo, ká lo bọ́lẹ̀ kájà.
Kórin iṣẹ́ lọ.
Látàyè bọ́lẹ̀ kájà ni mo ti ń kọrin mi bọ̀.
Onípákó.
Látàyè kásítà ni mo ti ń kọrin mi bọ̀, tó ti fi wá dáyé sìn tí wọ́n ti ń kórin iṣẹ́ ńlá wá. Ṣé mo mi ń disappoint àwọn tí mi disappoint láti bí 20 ọdún sẹ́yìn.
ọdún bíi 10 sẹ́yìn.
Wọ́n máa ní, ah, tó bá ti ń sọ lọ sọ́bọ̀, olórin wo ni ká lọ pé? Ah, Gbénga ni. Ẹ rántí gbogbo bó ṣe ń play fún wa, kò disappoint wa rí.
Òun ni ká pẹ́.
Bẹ́ẹ̀ náà ló tún ṣe ìjẹ wa, ẹ lọ bá Tá a ti mọwọ́ ẹ̀.
Ẹni tá a ti mọwọ́ ẹ̀ nìyẹn. Tó dẹ̀ mọwọ́ wa.
Bẹ́ẹ̀ ni, tó dẹ̀ mọ́wọ́ wa.
Lágbára Ọlọ́run bá Ọlọ́run ò ní bà orúkọ yín jẹ́.
Ìyẹn ni kò
Ẹ̀yin tí ẹ̀ ń wò wá káàkiri gbogbo àgbáláyé, Gbénga Àdìsá ni ẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, Màláìgbà Abẹ́òkúta mi báyìí ni wọ́n wà. Kò síbi tí wọ́n ti ń lọ kọrin o. Màídúgùrí ní Kánò ní Lọ́kọ́jà ní Òwèrì ní Nàìjà ní, kò síbi tí wọ́n ti ń lọ kọrin.
Dé London.
Ibi tí mọ́tò bá dé, gbogbo bẹ̀ ni wọ́n dé. Ìbájẹ́pọ̀ kọjú omi náà ni kọ́kọ́ iṣẹ́ sínú ọkọ̀ ojú omi, kọ́ bá rí kọjá sí òdì kejì, wọ́n lọ kọrin bẹ́ẹ̀, torí pé Ọlọ́run ló fún wọn ní ẹ̀bùn orin kíkọ, kì í ṣe èèyàn. Tó bá jẹ́ èèyàn ni, á ti béèrè, á ti gbà á ti sìgègùn ṣe bá aláṣọ oore fún ẹ tó fi di báyìí, ṣùgbọ́n Ọlọ́run ló ṣe oore fún wọn. Ẹ̀bẹ̀ kan tí mò ń bẹ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà káàkiri gbogbo àgbáńláyé ni pé Màláìka Ẹ̀gbá, tẹ́ ẹ bá ràn wọ́n lọ́wọ́, kò lè wọ̀. Ẹ ṣàánú Màláìka Ẹ̀gbá.
Kó ṣàánú fún wa.
Ó yẹ kí wọ́n ti ṣe record bíi 6 sí 7, ẹyọ kan ṣe péré ni wọ́n ṣe ṣe. Ọdún ọ̀nà wọn ní àwọn track kọ̀ọ̀kan lọ́wọ́, bóyá bíi àwọn kan fẹ́ ṣe birthday, àwọn kan fẹ́ ṣe wedding, ọ̀tọ̀ nìyẹn, track nìyẹn. Ṣùgbọ́n kéèyàn ṣe album, àwọn kan ń béèrè lọ́wọ́ mi lórí ìkànnì wa ìpè ṣé Màláìka ẹ̀ ló ń kọrin Alájì Sule? Mo ní Alájì Sule kan o, Gbẹ̀ngà Àdìsá Màláìgbà tiwa, òun ló ń kọ lọ́wọ́, tó jẹ́ pé àwọn ni wọ́n jẹ́ bíi Màláìka ní mentor Gbẹ̀ngà Àdìsá. Ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ bá wa pín fọ́nrán yìí, máa fi nọ́mbà Màláìka Ẹ̀gbá àfi sórí fọ́nrán kí ẹ pè wọ́n, bẹ́ẹ̀ ṣe lè ràn wọ́n lọ́wọ́, kẹ́ ẹ jọ sọ̀rọ̀ papọ̀. Lágbára Ọlọ́run ọba tí yóò ní bàjẹ́.
Àmín.
Kó tó dáa.
Àmín.
Ọmọ wo ò ní kú, àyàwó ò ní kú, àwa náà ní kú fún àwọn aya wa. Màláìka Ẹ̀gbá, àwọn èèyàn ní ká béèrè pé club wo lẹ ti ń play, jump wo lẹ ń gbá ní báyìí báyìí?
Mo gbọ́dọ̀ fúyẹ́ kí n sọ pé mo wúwo. So mo ò níbi tí mo ti ń play jump now.
Ẹ ní àbí àwọn kan pè yín, ẹ̀yin lẹ́nu ẹ̀ gbà?
Mi ì tí ì ní, torí pé mi ì tí ì rí àwọn tí, but bá a ṣe ń sọ now now yìí, tí aláàánú onídídùn tó bá ti wò pé à ó yá, ìwọ ọmọ yìí, wàá máa ṣe jump ń bí báyìí.
Bí báyìí.
So Mo máa dá wọn lóhùn kíákíá, mo máa wá play ńbẹ̀.
ẹ máa lọ. Ẹ̀yin ẹ̀yẹ wa, ṣé ẹ ti gbọ́ nǹkan tí
Mo máa kó àwọn fans mi, mo máa kó wọn wá síbẹ̀.
Láti wá ṣe fàájì, ṣe
Nǹkan tí wò ti ṣe wá jẹ́ kí jump mi bí Ọlọ́run tí ń gbàkóso, À ń lọ sí play, ṣùgbọ́n kò dàbí pé kí èèyàn níbi kan tó ti máa ní ibi tó ti máa
Day ìgbé bóyá bí ọjọ́ Friday
bó jẹ́ 15 days.
Bóyá ọjọ́ 15 15 ni o.
So tí n bá rí káwọn aláàánú onínú oore kó ṣàánú mi lórí iṣẹ́ yìí, kó má jẹ́ kọ́pọlọ mi Kó má jẹ́ kọ́pọlọ mi dọ́bà, because torí iṣẹ́ téèyàn bá ń ṣe tí kò ń rí ibi gbà lọ dáadáa dáadáa, iṣẹ́ yẹn máa fẹ́ kú mọ́ tọ̀hún yẹn lórí.
Kò dọ́bà. Ní gbogbo ìgbà. Ó máa fẹ́ kú lórí ẹ̀.
Bọ̀ tó bá ti ń rí ibi tó ń lọ lọ́tún ló sì ń ṣe gbogbo ẹ̀, iṣẹ́ yẹn tún máa gbèrú sí i lórí títí ẹ̀ gan.
A máa wó.
A tún máa bá ti ìgbàlódé Mu, because sínsìn ayé ti dáyé digital, gbogbo nǹkan ti di online, gbogbo ẹ̀ ṣe mọ̀.
mu.
Ní bá dẹ̀rẹ̀ ẹni tó lè ṣàánú mi náà, tó máa ṣàánú mi, kó ṣàánú mi. Mo ní orin tí mo lè fi ṣe iṣẹ́ record lóríṣi tó wà.
tó wà Tí kì í ṣe pé bóyá tẹnìkan bá pè ìlú wípé káwá ṣe ẹ̀ṣẹ̀ máa gbé ẹ̀ṣẹ̀ máa compose.
Mo ò ṣẹ̀ṣẹ̀ compose.
Tó ti wà ńlẹ̀.
Ẹ lóòótọ́ o, ọgbọ́n èèyàn kan ò káyé já. Producer máa bá mi ṣe inú èmi náà máa tún fi tọ̀dọ̀ mi lẹ̀ bọ̀ pé nǹkan ṣe pé bí a ṣe náà ṣe mo ṣe máa sá kiri láti wá orin wà, Ọlọ́run ni.
Ẹ̀yin èèyàn wa, ṣé ẹ gbọ́ kan tí Gbénga Àdìsá.
Kó ṣàánú mi. Àwọn tèmi lamẹ́ríkà, ní London, ní káàkiri àgbáyé, ní Italy, kó ṣàánú mi, kó ràn mí lọ́wọ́.
Èmi náà mi máa ń fi nọ́mbà mi sórí fọ́nrán, but torí ti Màláìgbà yìí, mo máa fi nọ́mbà mi síbẹ̀.
Ah, ẹ ṣé o, bàbá mi.
Máa fi nọ́mbà Màláìka Ẹ̀gbá síbẹ̀. Ẹ pé Màláìgbà Màláìka Ẹ̀gbá, ẹ ràn wọ́n lọ́wọ́.
Ẹ ṣé gan sir. Ọlọ́run á ràn yín Ṣàánú.
Orin wà ńlẹ̀, àwọn náà máa ń wá sí studio wa níbàyìí. Ọjọ́ bá ń kọrin, máa wò pé ah, ẹni ṣe wá ń kọrin bíi pé ó gbórin mi báyìí.
Ọlọ́run.
Ṣùgbọ́n bó ṣe wọn Olúwa òun ló ṣọlá. Tásìkò kan ọ̀bà tó kò sẹ́ni tó lè bó ṣe jẹ́ gangan nìyẹn. Ẹ Màláìka Ẹ̀gbá, ẹ ṣé, àdúpẹ́. A kí yín pé bí a ṣe pè yín, bẹ́ẹ̀ ṣe jẹ́ wa, ẹ sọ pé àkéré sí yín.
Ah, ẹ kéré sí wa o. Ah, ẹ̀yin lẹ ń ṣàánú wa.
Ẹ ṣé gan, ẹ ṣé.
Tírú yín báyìí tẹ bá tí irú yín tá bá tún ríru yín pọ̀ sí, tẹ bá ń lè ṣe báyìí, ògo tiwa náà máa búyọ lágbára Ọlọ́run. Ògo àwọn ọmọ tí yín náà dẹ̀ máa búyọ lágbára Ọlọ́run.
Àmín, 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 àmín.
Iléeṣẹ́ yìí tá a wà yìí, ó tún sì máa gbèrú sí jù báyìí lọ. Dé London, dé Amẹ́ríkà ló ṣe máa gbọ́.
Àmín, àmín,
Bó ti jẹ́ pé bá a ṣe wà yìí náà, nínú gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrè, kò sí state tá a ti lọ kọrin. Ṣèbí state mẹ́fà la ní nílẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá, Kákàkiri.
Gbogbo ẹ̀ la ti lọ kọrin. Bẹ́ẹ̀ni.
Tíkìtì yẹn ṣe ẹ̀kọ̀ọ̀kan.
Tí ó dẹ̀ iṣẹ́ kọ̀ọ̀kan tá a tún sì ń lọ káàkiri káàkiri.
Kábíyèsí Olódùmarè. Ẹ̀bùn wà ní Abẹ́òkúta, ògo wà nílẹ̀ Ẹ̀gbá.
Wọ́n ṣàánú fún wa.
Lágbára Ọlọ́run gba ògo Màláìka Ẹ̀gbá yìí kò ní wọlé lágbára Ọlọ́run. Ẹ ó ti padà bẹ̀rẹ̀ sí ní búyọ báyìí, ẹ kò wà ní wọ́ọ̀kùn lágbára Ọlọ́run. Ògo dẹ̀ mi pin ọ̀gá mi, Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́ tọ̀dọ̀ yìí. Ẹ bá a fọrin kí àwọn èèyàn, nítorí kẹwàá sọ fún wọn pé ó dìgbà mi, ó dọjọ́ mi, ọjọ́ rí tá a tún máa pàdé. Ẹ bá a fọrin kí wọn.
Orí mi bá mi ṣe kémi máa yàn kú.
Àmín.
Jẹ́ kí n bá wọn ṣẹ́gi ọ̀la láyé. Àpèrè orí mi àfiré ìdíṣẹ́ fújì tí mo yan láyò mi, bó ṣe wá fi mí wọn ní gbogbo àgbáyé. Ọlọ́run tó fi mí wọn máa fi mí wọn láwọn pa o.
Àmín.
Máa fi mí wọn láwọn pa o.
Àmín.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, Àdìsá Gbẹ̀ngùsẹ̀ ń kí.
Àti Òkodoro Yorùbá Tẹlifíṣàn.
Àtòkodoro Yorùbá Tẹlifíṣàn, Òkodoro Yorùbá Tẹlifíṣàn, kò má ní jóná.
Àmín.
Kò ní lọ sílẹ̀ lágbọ́rọ̀ lọ́hùn.
Àmín.
Ẹgbẹ́ yín olólùfẹ́ mi, ọdún táwa yóò tún ti lọ sópin, a ò máa ní bọ́ ọdún lọ.
Àmín, àmín, àmín.
Ọdún tuntun tó tún ń bọ̀ lọ́nà yóò a tún wá ṣojú ẹ̀mí wa.
Àmín.
Èèyàn tó ti bímọ ò ní kú.
Àmín, àmín, àmín.
Ẹni tó ti lówó lọ́wọ́ á túbọ̀ máa ní sí ni.
Àmín.
Ẹni tí ò lówó lọ́wọ́, gbogbo wa là máa lówó. Àríbá ti ṣe àárọ̀ náà gbégbá bàbá jẹ́ senior.
Ẹ bàbá jẹ́, ẹ ṣe, ẹ kú àtàárọ̀. Ohun yìí ti ń ré, ohun yóò ní alágbára Ọlọ́run bá. Ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáńláyé, kò ní ju báyìí lọ, torí pé ṣókí òun ni ọbẹ̀ oge lórí ìkànnì Òkodoro Yorùbá Tẹlifíṣàn. Ẹ má bá wa wo, ẹ má bá wa subscribe, kẹtàn notification button yín sílẹ̀. Gbẹ̀ngà Àdìsá lẹ́lẹ̀, ẹ bá a ṣàánú wọn. Nọ́mbà wọn òun la fi sórí fọ́nrán yẹn. Tẹ bá ti tẹ nọ́mbà yẹn, ó wà lórí WhatsApp. Tẹ bá pè wọ́n, àwọn ló máa gbé. Mánéjà wọn kì í gbé nọ́mbà wọn o, àwọn gangan gangan ló máa gbé. Ẹ bá wọn sọ̀rọ̀, ẹ bá wa ṣàánú wọn lágbára Ọlọ́run bá. Ọlọ́run á ṣàánú ẹ̀yin náà, ògo kò ní gbénu yín kú. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé bí ẹ ṣe tẹ̀lé wa. Ọ̀gá Gbẹ̀ngà Àdìsá, ẹ ṣé, ẹ kú àtàárọ̀. Lágbára Ọlọ́run kò ní bàjẹ́.
Òkodoro Yorùbá Tẹlifíṣàn.